Ẹ kú déédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa jákèjádò ilẹ̀ káàárọ̀ oòjíire. Kí gbogbo àwọn ọmọ lájò wípé Oòduà á gbè wá, kò ní gbé àríbá ti ṣe àárọ̀ gbà. Jẹ́ Èkó wá wa délé kò ní bá wa, á wá wa délé kò ní bá wa. Tiẹ̀ àṣeyè òun la máa ṣe, a ní ṣàṣetì. Wọ́n ní tòtòfíní lẹdìyẹ ń toko èèmọ́ bọ̀. Gbogbo ibikíbi tá a bá lọ, tá a wá àtijẹ àtimu lọ, à dé láyọ̀ àtàláfíà. A ní pàdé ohun tí yóò jẹ wá. Mo fẹ́ kẹ́ bá wa pín ètò yìí. Ètò tèní, Nàìjíríà ń sunkún, ọmọ aládé, ẹ jà fún òmìnira. Ẹ jẹ́ káwọn ọmọ aládé, àwa ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká jà fún òmìnira. Torí tá a bá jà fún òmìnira, òun ló lè pé fún wa. Ẹ̀mí tó ń sọnù lórílẹ̀-èdè location 419 tá à ń pè ní Nàìjíríà yìí lójúmọ́ kò kí ń ṣe kékeré. Ní Edo State, Katsina, Adamawa, àwọn state ilẹ̀ Haúsá, ẹ rí oye ẹ̀mí tó sọnù lẹ́nu àná sí èní, 102, tí a dẹ̀ mọ̀ pé ó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Nigeria government, 419 ni wọ́n, wọn ò ní sọ ojúlówó èèyàn tó kú. Torí àwọn ọmọ aládé, ẹ jẹ́ ká jà fómìnira. Tá a bá jà fómìnira wa, wọn ò ní máa pa àwọn èèyàn wa nípakúpa. Nínú àwọn tí wọ́n ń jí èèyàn gbé ní Kwara, bá a ṣe gbọ́, wọ́n lọ́ba aládé kan náà pẹ̀lú àwọn táwọn àti Fúlàní tán jọ ń jí àwọn èèyàn wọn gbé. Wọ́n ní bí ò síkú ilé, tòde ò lè pani. Àwọn tí wọ́n jẹ́ olórí wa gangan, àwọn ló ń ṣègbè ṣùgbọ́n Elédùmarè, ọba tó nílé ayé, tó ní sánmọ̀, tó ní ilẹ̀, á tú àṣírí gbogbo wọn. Ní Babalá Kwara, a rí i pé Elédùmarè ti ń jẹ́wọ́ agbára ẹ̀, ọwọ́ ti ń bà wọ́n. Gbogbo ibikíbi tán bá dẹ̀ wà nílẹ̀ Yorùbá, Elédùmarè á tú àṣírí wọn, á ṣẹ́gun wọn, á rẹ́yìn wọn. Àsìkò tá a wà yìí kò ń ṣe àsìkò tó yẹ káwọn ọmọ aládé ká máa ṣe dìtẹ̀ ara wa, ká máa bínú ara wa. Ìlọsíwájú òun ló yẹ ká jà fún. Bí a ṣe máa kúrò lóko ẹrú yìí, òun gangan ló yẹ kó jẹ wá lógún. Torí orílẹ̀-èdè tá à ń pè location 419 Nàìjíríà yìí, ojoojúmọ́ ló fi ń sunkún, ojoojúmọ́ ló ń fẹ̀jẹ̀ èèyàn wẹ̀. Ṣèbáwọn tó sọ ń ta ní ṣẹ́ mọye tán fi ń ṣògùn owó lójúmọ́, tán fi ń ṣèṣekúṣe. Torí pé ẹlòmíì ti rora ẹ̀ pin pé bóun ò ṣògùn owó, òun ò lè là. Àsìkò ti wá tó fún wa láti ronú, láti jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, ká mọ ibi tí à ń lọ. Wọ́n ní tá ò bá mọ ibi tá à ń rè, ó yẹ ká padà sílé. Ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tó yọ̀. Adédèyí Ekins, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program, ẹ bá wa love ẹ̀. Ẹ lágbára Ọlọ́run, ijó á máa dé bá ayọ̀ á máa dé bá fún yín.
Nítorí pé àwọn iṣẹ́ yìí pọ̀ fún wa láti ṣe, ó pọ̀ fún wa láti ṣe. Orílẹ̀-èdè tá wà tó jẹ́ pé jìbìtì lu jìbìtì ni. NEPA á fojúṣe ẹ̀ sílẹ̀, wọn ò ní ṣe. But wọn ò lè jí cable gé. NEPA á ní ó dẹ̀ ọdún kan àbóṣù 6, àwọn ará ìlú á dáwọ́ cable. Ẹ̀ wá ní kó ṣẹ̀ṣẹ̀ lọ ṣe undertaking pé ó ti di property ti NEPA, pé tó bá ti ṣe undertaking ẹ̀ ní kóná lé lórí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ transformer. Tó bá mú transformer tí bóyá àwọn CDA, àwọn ló ra transformer wọn, àbí èèyàn kan ló gbé transformer fún wọn. Ẹ̀yin NEPA ẹ̀ wá gbé transformer tó jẹ́ pé èèyàn kan ló rà fún wọn, àbáwọn community ẹ̀ ló dáwó rà, ẹ̀yin á wá gbé lọ. Ẹ̀ ní orí property tiyín ni, ẹ̀ lọ ta scrap, ẹ̀ kówó ẹ̀ sápò. Jẹ́ kẹ́ fún àwọn community kí wọ́n tà á, kán kówó ẹ̀ sápò láti máa maintain, torí ẹ̀yin náà lẹ máa padà gbà á. Ní ìsìn, iná bàjẹ́ só lọ bí 4 months, wọn ò tíì ṣe. ₦2 million. Ṣébi tébi tí ń pa àwọn èèyàn? Èèyàn tó rówó jẹun, ṣóun ló máa dá owó? Àwọn tí wọn ò bá káràmọ́ bàbá yìí náà máa bọ́ rí orílẹ̀-èdè yìí lọ báyìí. Ìyà yẹn máa jẹ wá gan tó bá yá gan, àwọn service provider wọ́n á máa ná ará ìlú ló máa dá owó tó máa ra diesel sí kíní tó fi ń power kíní network wọn. Tí a bá ṣọ́ra, ibi tá a yẹn ń lọ nìyẹn. Wọn ò dẹ̀ wá tijú mọ́, wọn ò bẹ̀rù. Mítà wọ́n tún sọ ẹ̀ dowó. Kẹ́ lè mọ̀ pé àwọn tó ń darí orílẹ̀-èdè location 419 Nàìjíríà, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ wo international passport, ó kúrò láti 35,000, wọ́n sọ di 100,000, 200,000. Kí ló dé? Àwọn immigration tó kẹ̀ máa ṣe àwọn yẹn náà yìí máa gba rìbá o. Àwa máa di pé kọ́ máa gba international passport 150 ní 200, 300, wọ́n á tún sọ di 500,000. Wọ́n fara ní ẹ̀gbọ́n ẹni ẹ̀ fararọ. Ṣé e go better, e go better kan tó bí àwọn bàbá bàbá wa tó ti ń sọ pé e go better, ṣóun la fẹ́ dúró lé lórí? Ṣóun la fẹ́ dúró lé lórí? Razak Busari, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program yìí, ẹ like, ẹ love ẹ. Ṣé ìyẹn la fẹ́ dúró lé lórí? Àwa ọmọ aládé á gbọ́n, ṣùgbọ́n àtẹnujẹ àtẹ̀rù bíbà òun ló ń ṣe wá tí lè bẹ̀rù jù. Ẹni tọ́lọ́run ò bá pa, kò sí ẹ̀dá tó lè pa. Igi tọ́lọ́run bá gbé dúró, kò sí ẹ̀dá tó lè wó. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká padà, àtàwọn tá à ń ṣe revolution kínní, ká jà fómìnira ilẹ̀ Yorùbá, torí pé Nàìjíríà ń sunkún lójoojúmọ́. Ọmọ aládé, ẹ jẹ́ ká jà fómìnira. Ẹ jẹ́ ká, ẹ ọmọ aládé, ẹ jà fómìnira, ẹ jà fómìnira, ẹ má jà fún wọn Nàìjíríà mọ́, because ìyà tó ń jẹ àwọn ọmọ aládé ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ̀mí ń ṣòfò lójoojúmọ́, ẹ̀mí ń ṣòfò. Àwọn tó tẹ̀yìnbọn pa, àwọn tó jẹ́ pé ebi ló ń pa wọ́n kú, àìrí ètò ìwòsàn tó péye òun ló pa àwọn yẹn ń kọ́. Gbogbo nǹkan tí wọ́n, ẹlòmíì gan, ìyàwó oníyàwó, ìyàwó ilé mi ó ti di aláràkà níbi tó jẹ́ pé gbọ́mú ilé láńtà lówó tó máa lọ gbà, ọmọ náà fẹ́ fi ṣe òwò. Ẹlòmíì bàràkà ti wà lára ẹ̀ nínú àìlè ṣiṣẹ́ náà ni. Ẹlòmíì ò ní iṣẹ́ lọ́wọ́, kò ní kankan, ó lọ ń gba alájẹmásùn. Gbà tó bá di pé kó sanwó, á lọ máa kó 1,000, kó 2,000, kó 500 tí kò lè rówó san. Ẹlòmíì kò wo tàwọn ọmọ ẹ̀.
Tó bá tún di pé wọ́n ń dìbò náà torí owó náà, wọ́n á lọ dì í. Àwọn tó lọ́pọlọ, tó lọ́jọ́ ọ̀la. Ẹlòmíì tó bá gba gbọ́múlé láńtà, kọ́lọ́run jẹ́ kó ṣoríire ni. Àwọn míì kẹ̀ wọ́n gbà wọ́n ṣorí burúkú bọbẹ̀ ni. Àwọn tó ṣoríire bọbẹ̀ wọn pọ̀. Akíntáyọ̀ Táíwò Bọ́lájí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program, ẹ bá wa like, ẹ bá wa love ẹ̀. Ẹlòmíì ò wo tàwọn ọmọ ẹ̀ tó ń bọ̀, kò wo tàwọn generation ẹ̀. Ó ń wo kóun ṣáà ti jẹun, kóun ṣáà ti mu. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nísìnyí, àtọkùnrin míì gan, ẹlòmíì gan kò bá má ní Android phone. Ọpẹ́lọpẹ́ àwọn M-Kopa tí ẹlòmíì máa lọ gba fóònù M-Kopa, á máa san. Wọn ò dẹ̀ ní wọ́n lára fún processing. Tó bá ti ní NIN, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sanwó lójoojúmọ́ lójoojúmọ́, 1,000. Ìbẹ́ẹ̀ máa san lóṣooṣù tó máa fi san tán. Àwọn ló jẹ́ kó máa lo Samsung phone. Wọ́n interest tó gbé sí lórí náà pọ̀, but àwọn èèyàn ní option. Torí àwọn náà fẹ́ gbé, wọ́n fẹ́ gbé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tíjọba bá dáa, gbogbo yẹn ò ní wáyè. Oníkálukú máa ṣiṣẹ́, ó máa dájọ́ láàárín owó ló máa ti yọ tó dẹ̀ máa nǹkan tó máa ṣe. Ta ló ń ṣe birthday ní èní? Happy birthday. Ta ló ń ṣe birthday? Ìyábọ̀ Àgbájé Lawal, ẹ jọ̀ọ́, ta ló ń ṣe birthday? Àmọ́ ẹni tó ń ṣe birthday. Nàìjíríà ń sunkún. Nàìjíríà ń sunkún. Ọmọ aládé, ẹ jà fómìnira. Ẹ jà fómìnira ooo. Torí àgbájọ ọwọ́ kan, wọ́n ní kò gbẹ́rù dórí. Ìkan parapọ̀ wọ́n mọ́lé. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, àwọn ọmọ káàárọ̀ oòjíire, ká ṣera wa lọ́kan. Ká ṣera wa lọ́kan, ká fọ̀tẹ̀ sílẹ̀. Ká fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń fẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá báyìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyábọ̀ Àgbájé Lawal, ẹ káàbọ̀ sórí ètò. Ní wípé ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ kọ́rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá kó máa jẹ wá lọ́kàn, kó máa ró kìkìkìkì lọ́kàn wa. Rice agolo kan tó ń fún wa kò lè tẹ́ wa lọ́rùn, kò síbi tó fẹ́ gbé wa dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́múlé láńtà òun ló pọ̀ jù. Inú àwọn tó ń gbọ́múlé láńtà yẹn, ó lójú eléyìí tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ọwọ́ tó fi ń san, wọ́n ń dóko kiri ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ń ṣèranù kiri. Ẹlòmíì á ti lọ ṣèranù. Inú àwọn tó jọ lọ ń ṣèranù tó dẹ̀ wà nílé ọkọ, ó lè jẹ́ òun ni ọmọ ẹ̀ máa lọ fẹ́ wọn lọ́kọ. Bàbá ọkọ á máa ṣọ́ ìyàwó ọmọ ẹ̀. Ìgbà tó ti mọ̀ pé ìyá ìyàwó òun aláràkà ni. Ọmọ kẹta kà mọ̀ pàtẹ́ pé ìyá aláràkà, wọ́n rò pé nǹkan tí ẹsẹ̀ owó ìyá mọ̀ lọmọ gbọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọmọ kan tẹ̀ wá sí, wọn ò ṣiṣẹ́ rí láyé wọn, wọn lè dára péènì. Olóṣó ló ń ṣe kiri. Àwọn míì kẹ̀, wọn ò ṣolóṣó kiri. Àwọn yahoo ló ń wá kiri tó ń fẹ́ kiri. Wọ́n ń lò wọ́n nìyẹn. Ẹlòmíì gan olóṣó pákéjì ló ń ṣe. Wọ́n múra bí èèyàn gidi. Aṣẹ́wó dẹ̀ ni wọ́n. Aṣẹ́wó paraku ni wọ́n. Olóṣó, àwọn iṣẹ́ tẹ́ pé ọmọ Yorùbá kì í ṣe tẹ́lẹ̀. Àwọn ọmọ Yorùbá ló dẹ̀ ń ṣe báyìí sí. Ọmọ aládé, wọ́n á ṣiṣẹ́ bí ọmọ ẹrú. Elédùmarè á kó wa yọ. Ẹ jẹ́ káwa náà ká gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ ká jára wa. Ẹ jẹ́ ká jára wa. Ẹ jọ̀ọ́, mò ń bẹ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò. Ẹ jẹ́ ká máa support ilé-iṣẹ́ Koiki Media. Ká support movement yìí. Torí wípé ilé-iṣẹ́ yìí, adìyẹ wa ń làágùn, ẹ̀yin náà ń gbádùn wa. Muyideen Ọlátúnjí, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Ilé-iṣẹ́ ń gbìyànjú láti lè jẹ́ pé ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá ló ń jẹ wá lógún ní gbogbo ìgbà, ló ń jẹ wá lọ́kàn. Ẹ jẹ́ á support ilé-iṣẹ́ Koiki Media.
Kíní account ẹ máa support òun ló ń lọ lábẹ́ kíní. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ Razak Busari, ẹ kú ètò, ẹ káàbọ̀ sórí ètò. Kazeem Israel, ẹ káàbọ̀ sórí ètò. Ní wípé ẹ jẹ́ ká jẹ́ kó rí wa pé ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé láti máa support iléeṣẹ́ Koiki Media, torí pé iléeṣẹ́ yìí, à ń gbìyànjú láti lè jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó máa ké tọ̀tọ̀tọ̀tọ̀ létí anybody, torí àwọn àgbàlagbà náà lọ ní wọ́n ní aṣọ funfun ní sunkún aró, èjìwọ̀rọ̀ ní sunkún èkejì tọ̀tọ̀tọ̀. Wọ́n dẹ̀ ní kókókó báyìí òun là ń rọ́fà adití, òun la ṣe ń rọ́fà ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá yìí, la ṣe ń rọ́ létí wa gangan. Èní nísìnyí ní day 87 tí a ti bẹ̀rẹ̀ Oòduà Nation Mega Rally. Grace Olùṣọ̀tọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ní wípé bọ́tẹ̀ fẹ́ bí wọ́n kọ̀, a máa délẹ̀ lérí wa o. Lágbára Ọlọ́run, wa ò ní dàbí Mósè, ó ti kú kó délẹ̀ lérí, gbogbo wa máa délẹ̀ lórí. Àti Sunday Igboho ọmọ aládìkún àtọláyẹmí Kóìkì àti tẹbítẹbí taratara, a ní fira wa ṣàwátì, torí pé ìran àkàrà ń sunkún ẹ̀kọ́, a ní sunkún lórí ara wa lágbára Ọlọ́run. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀ mo máa jẹ́ tiwa ni. Ẹ bá wa support iléeṣẹ́ Koiki Media pẹ̀lú bọ́lọ́run bá ṣe ràn yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń like wa náà, tẹ́ ń share, tẹ́ ń like, ara support náà ni. Ẹ̀yin tẹ́ bá ní owó náà, iléeṣẹ́ à ń tẹnu mọ́, a ní the staff bus. Ẹni tọ́lọ́run bá bùkún, tí wọ́n náà bá ní kó ní mọ́tò tó bá fún wọn, ò ṣàṣedànù, ò ṣàṣedànù. Orúkọ ẹ náà máa wà nínú ìtàn àwọn tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fúnlẹ̀ Yorùbá. Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gábí, ẹ káàbọ̀ sórí ètò. Nítorí wípé ìwọ náà ń ṣiṣẹ́ fún ìran bàbá ẹ náà ni, orúkọ yín náà ò ní parẹ́. Wọ́n lọ́ba tó jẹ tìlú dá, orúkọ wọn ò ní parẹ́ nínú ìtàn. Eléyìí tó jẹ tìlú tú, orúkọ wọn ò ní parẹ́ nínú ìtàn. Torí ẹ jẹ́ ká ṣe dáadáa, torí èní kọ́, torí ọ̀la ni. Torí wípé Elédùmarè á jẹ́ ká rí tajé ṣe, á jẹ́ á rí bá ti ṣe, á jẹ́ á rọ́nà gbégbá, a ní ṣàṣetì. Àpò ṣáṣámúra kí gbogbo ẹni tẹ́ ń support iléeṣẹ́ wa, àpò yín ò ní gbẹ. Ire owó, ire ọmọ á jẹ́ tiyín, àìkú baálẹ̀ ọrọ̀. Ẹ ṣé, mo kí yín nílé lóko lájò, àní lè mú wá jù báyìí lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Koiki Media, bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ ni, òní yìí ní on the 7 of September 2020.